BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àjànà kó kọjá, mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Tọdún tó ń bọ̀, wọn ò ní fi ẹnikẹ́ni ṣe àwátì, àjọ péjú pésẹ̀ ṣe náà ni. Bákan náà, a tún fi ọjọ́ òní kí àwọn ọmọ kéékèèké nítorí èní gan ni àyájọ́ àwọn ọmọdé lórílẹ̀‐èdè àgbáláyé. Happy Children's Day. Àtúgbà nínú àdúrà wípé àwọn tí àwọn ajínigbé jí gbé ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kí Ọlọ́run nítorí ọjọ́ òní kó bá wa tú wọn sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ìjọba, ẹ̀yin náà ẹ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí kí wọ́n lè padà lọ bá àwọn òbí wọn láyọ̀ àti àlàáfíà. Ẹ wo bó ṣe máa rí bí wọ́n ṣe ń ṣe ayẹyẹ Children's Day ní ọ̀dọ̀ àwọn aráabí yìí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ Ọlọ́run bọ́ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ kí n wá gẹ́gẹ́ bí òkèlè àkọ́bù tí mo fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín. Kókó àkọ́kọ́ òun ni pé ènìyàn kan ti sọ̀rọ̀ ní pé ẹ wò ó, àtúnṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀‐èdè Nàìjíríà ó máa gba sùúrù, ó tún gba ìfaranijìn. Kí lórí tó fi sọ bẹ́ẹ̀? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú ADC tó wáyé, ẹnìkan ti fárígá o, ó ní òun kọ̀ ọ́, òun ò gba èsì ètò ìdìbò náà. Ta lẹ́ni yìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ní ìpọ̀pọ̀ ṣìnṣìn ọdún iléyà tó wà ń ta, ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ti pa láṣẹ o wípé kí ètò ààbò kó dúró déédéé ní gbogbo ibi tó yẹ kó ti dúró déédéé. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Peter Obi máa sọ nǹkan kan nípa ti àwọn ìṣòro tó ń fa orílẹ̀-èdè Nàìjíríà sẹ́yìn. Kí ló tún mẹ́nubà? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń bẹ ìjọba láti tètè dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Afẹ́fẹ́ ìdáná gáàsì wọn ni ó máa ti gbé owó lérí. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ilé ẹjọ́ tuntun gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan lórí à ń gbé ẹsẹ̀ lé ohun tó ní ṣe pẹ̀lú dúkìá Abubakar Malami. Ibo lẹjọ́ náà gan dé? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àṣírí kan ló tú yìí o. Wọ́n ní àwọn Fúlàní tó ń lọ bí 30,000 ni wọ́n ti gba ìṣàkóso àwọn ibì kan ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ọ̀rọ̀ ètò ààbò àti ilẹ̀ òkèèrè lélẹ́yìí ti wá o. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ìjínigbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, wọ́n ti sọ dímọ̀ pé iléeṣẹ́ ọmọ ológun tuntun fi àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọkọ̀ òfurufú òkè wọ́n tuntun fi ń ránṣẹ́ o láti ṣe àbẹ̀wò sí àwọn ibi tó yẹ kí wọ́n ṣe àbẹ̀wò sí lórí ọ̀rọ̀ yìí náà ni o. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Iléeṣẹ́ ọmọ ológun òfurufú ni wọ́n ti sọ pé àwọn ti ṣekú pa àwọn agbésùmọ̀mí ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbo? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ já lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ tá a bá dé, káwa máa mú àwọn ìrìn yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ.
BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Ẹ yá, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, Nentawe Yilwatda, ni ó ti sọ di mímọ̀ pé ẹ wo àwọn àtúnṣe tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà láti ọwọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló gba sùúrù àti ìfaraẹnijìn láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Yilwatda, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ ìkíni kú ọdún iléyá tó fi ránṣẹ́ sí gbogbo àwọn mùsùlùmí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ní ibẹ̀ ló ti sọ di mímọ̀ pé ṣe rí àwọn ìlànà tó wà nílẹ̀ ní àsìkò yìí, ó ṣe pàtàkì ó fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé àwọn àtúnṣe yìí ní àtúnṣe àmúlò rẹ̀ láti kojú àwọn ìṣòro kan tó orílẹ̀-èdè Nàìjíríà ń kojú, láti rí pé ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan míì wọ́n dúró déédéé. Bákan náà ló sọ di mímọ̀ pé ó wá kù sọ́wọ́ àwọn ará ìlú láti ní sùúrù láti lè rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó so èso rere. Gẹ́gẹ́ bó ṣe ṣe àlàyé ọ̀rọ̀ rẹ̀ sí iwájú wípé àṣeyọrí gbogbo àwọn nǹkan tí àtúnṣe tá à ń ṣe lásìkò yìí, ẹ̀yin ará ìlú náà lè máa jẹ àǹfààní rẹ̀. Ẹ wá nílò láti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó dẹ̀ rọ̀ wọ́n wípé kí wọ́n ní ìrètí, kí wọ́n sì gbàgbọ́ nínú ìlànà èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ń ṣe àtúnṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò jáwé olúborí ní gbẹ̀yìngbẹ̀yìn láti rí pé ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan mìíràn ó ṣe bẹ́ẹ̀ ó dáa púpọ̀ púpọ̀ fún ọjọ́ iwájú. Ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún yìí wípé kí wọ́n má gbàgbé láti ṣe àdúrà àlàáfíà, ìṣọ̀kan àti lórí ọ̀rọ̀ ètò ààbò tó fi mọ́ ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe pè fún eléyìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já lọ sọ́dọ̀ Rotimi Amaechi, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers, ìyẹn Chibuike Rotimi Amaechi. Òun ni ó ti kọ́ ó ní pé ṣe rí ètò ìdìbò ẹgbẹ́ òṣèlú ADC abẹ́nú tó wáyé, òun ò ní ṣe ìtẹ́wọ́gbà irú nǹkan wọ̀nyí nítorí oríṣiríṣi àwọn ìwà kan èyí tí òun kò faramọ́ ni ó ṣẹlẹ̀ níbẹ̀. Amaechi, nínú àtẹ̀jáde èyí tí ó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní àná, ló ti ṣe àpèjúwe èsì ètò ìdìbò abẹ́nú náà gẹ́gẹ́ bí èyí tí ó ti dàbí ejò lọ́wọ́ nínú, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé wọ́n kùnà láti ṣe àwọn nǹkan kan èyí tí òun fẹ́ rí níbi ètò ìdìbò náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti wá sọ dímọ̀ pé ẹ wò, níbi tọ́rọ̀ dé dòye, èmi ò ní gbà ó, inú ògògìrì lòun yóò fi ọ̀rọ̀ náà ṣe, wípé gbogbo ohun tí wọ́n ṣe yìí kò dùn mọ́ òun nínú. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan sọ dímọ̀ pé Àtíkù òun ló ti ń léwájú, ló ti di wípé ó ṣeé ṣe kí wọ́n kéde rẹ̀ pé ẹni tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú ADC níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí nínú ẹgbẹ́ òṣèlú ADC. Nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọlátúnjí Dísù. Òun ló ti pa á láṣẹ fún gbogbo àwọn ọlọ́pàá tó fi mọ́ àwọn alábòjútó iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ àti ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní pé kí wọ́n rí pé ètò ààbò dájú ní gbogbo ibi tó yẹ kó ti dájú lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí. Eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, Anthony Okon. Òun ni ó sọ eléyìí di mímọ̀ ní àná ìpè àṣẹ ti jáde o, wọ́n sì ti sọ fún gbogbo àwọn ọlọ́pàá láti fi ara jìn wípé àlàáfíà àti ọdún ayọ̀ ní gbogbo àwọn èèyàn ṣe lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo ibi ìdí ni wọ́n ti rán àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ, gbogbo ibi tó yẹ ó ṣeé ṣe kó jẹ́ ibi ìgbafẹ́ kí àwọn ará bíi ilé ti fẹ́ ṣe ìwà láabi wọ̀nyí ni ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, Ọlátúnjí Dísù, ti rán àwọn ọlọ́pàá lọ wípé kí wọ́n ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Bákan náà ni wọ́n rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti wà lójúfò nípa ohun tí ó ṣeé ṣe.
Ṣe kó ṣẹlẹ̀ nípe láàbúrò ò ní ṣẹlẹ̀ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé kálukú lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ní ipa kan láti kó lórí ọ̀rọ̀ ètò ààbò, pàápàá jùlọ lásìkò ètò ìdùnnú àti ayọ̀ ti ọdún iléyá èyí tí ó wà níta lásìkò yìí. Wọ́n ti fi àwọn ọmọ ológun ránṣẹ́ o, àwọn ọlọ́pàá ránṣẹ́ lórí ọ̀rọ̀ ètò ààbò lásìkò ọdún iléyá. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, inú ìwé ìròyìn The Nation lẹ́ọ̀ ti kà á. Ẹ wá gbọ́ ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú NDC, Peter Obi, ló ti kọminú nípa ti àwọn nǹkan kan èyí tí ó ń fa orílẹ̀-èdè Nàìjíríà sẹ́yìn bí àwọn ìṣòro. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé àwọn ọ̀nà kan wà a lè gbégi dínà àwọn nǹkan wọ̀nyí. Nínú ọ̀rọ̀ tó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní Peter Obi ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ má sọ̀rọ̀ ìtínú o, wípé ó ṣeé ṣe kó dáa fún orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ iwájú. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò jẹ́ kí àwọn ará ìlú wọn bó ṣe ń lọ, wọ́n ti fi wọ́n sẹ́yìn o. Bákan náà ló bá àwọn mùsùlùmí dunnú nípa ti ọdún iléyá èyí tí ó wà níta lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ṣe rọ̀ wọ́n wípé kí wọ́n ní ìgbàgbọ́, kí wọ́n farajìn, kí wọ́n dẹ̀ ní ìrètí ọ̀tun. Peter Obi, ẹni tí ó sọ gbogbo eléyìí, tí ó sì sọ dímọ̀ pé gbogbo àwọn ẹ̀kọ́ tó dìrọ̀ mọ́ ayẹyẹ ọdún iléyá tá à ń ṣe yìí, ó ní ṣe pẹ̀lú bí a ṣe lè fi ara jìn, bí a ṣe lè fi ara gbára wa, fi ara jìn fún ohun tó dáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Peter Obi wá sọ dímọ̀ pé àsìkò yìí gan ó jẹ́ àsìkò tí ayọ̀ mú wá fún oníkálukú nínú ìdílé rẹ̀, àlàáfíà fún àwọn agbègbè wa, ìrètí ọ̀tun fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin tí mùsùlùmí, mo kì í o. Peter Obi òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn kan mínú wọn ti ń ké gbàjarè, wọ́n fẹ́ ṣẹ́ wa léegun ẹ̀yìn o. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń fi èròǹgbà wọn lórí ìnira tó dé lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ wò ó, wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé ìṣòro ètò ààbò ló jẹ́ kí petrol ó gbé owó lérí, ló jẹ́ kí àwọn nǹkan kan má wá sí ìmúṣẹ, iná mọ̀nàmọ́ná tí ń ṣe mọ̀nàmọ́ná, ojú ọ̀nà ò dáa, ètò ìlera ti fi ẹ̀gbẹ́ wọn gànà, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ létò ẹ̀kọ́ àti àwọn ohun bẹ́ẹ̀ bẹ́ẹ̀, pàápàá jùlọ owó oúnjẹ ló ti gbé owó lérí. Gẹ́gẹ́ bí àwọn ará ìlú ṣe ti ń sọ di mímọ̀, wọ́n sọ débi ti afẹ́fẹ́ gáàsì, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe kí ni òun náà ó ti gùnkè sókè o, tí wọ́n fi sọ di mímọ̀ pé iye tá à ń ra gáàsì tẹ́lẹ̀ kọ́ ló ti dà báyìí o, níṣe ni owó rẹ̀ tuntun ṣe kí ni ó ti gara sókè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí àwọn èèyàn tí wọ́n jẹ́ ará ìlú nípínlẹ̀ Èkó àti àwọn apá ibì kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni wọ́n ti jẹ́ kí àwọn èèyàn mọ̀ ìjọba wípé ẹ wò ó, ibi tí ọ̀rọ̀ yìí ń lọ yìí kò yé wa mọ́ o, gbogbo ẹ̀ ló ti ṣe kíni, ló ti gbé owó lérí. Ìjọ wo la tó fẹ́ ṣe eléyìí dà ní palẹ̀mọ́ ọdún tó tún wà níta yìí? Wọn fẹ́ jẹ́ ká ṣe ọdún dáadáa ni. Ẹ wò ó, àwọn aráabí yìí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n fi èròǹgbà wọn hàn wípé owó gáàsì ó tútù gbé owó lérí o. Ibo ni wọ́n fẹ́ jẹ́ ká tún gbé ọ̀rọ̀ gbà lásìkò yìí? Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ a lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ tá a bá dé, ìròyìn tó kù á máa mú wá lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ má gbàgbé pé ìpolówó ọjà làgúnmọ̀ wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ ní kẹ́yìn gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Adẹ̀síwọ̀ lójú àwọn òpó lọ́lọ́kan òjọ̀kan òun náà lẹ ti rí lójú amóhùnmáwòrán yìí yẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa ti ìròyìn tá a ti mú wá sétí ìgbọ̀nyín. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti tún ṣe àgbékalẹ̀ ìdájọ́ kan lórí ọ̀rọ̀ dúkìá ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Abubakar Malami. Adájọ́ àgbà Joyce Abdulmalik ló ti wá mú ọjọ́ 6 oṣù keje ọdún tí a wà yìí láti tẹ́tí gbọ́ gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ èyí tí àjọ EFCC tí wọ́n mú wá sí ilé ẹjọ́ ní àná. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àjọ EFCC ni wọ́n tún mú ọ̀rọ̀ kan wá sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kan Abubakar Malami, ẹni tí ń ṣe agbẹjọ́rò tiwọn, ìyẹn Adédayọ̀ Adédèjì, òun ló fi tó ilé ẹjọ́ létí pé àwọn tuntun kó àwọn ẹ̀sùn kan dé o lórí àwọn dúkìá tí Abubakar Malami tí ó kó jọ tẹ̀sí ṣe ìdájọ́ kan lé lórí nínú oṣù kẹfà, ní ọjọ́ 6 oṣù kìíní ọdún tí a wà yìí. Adédèjì wá rọ ilé ẹjọ́ wípé ẹ wò ó, ẹ jẹ́ ká tún gbé ọ̀rọ̀ yìí gba ibì kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde ní ilé ẹjọ́ ní àná. Àwa sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò, Abubakar Malami òun àwọn tiẹ̀ agbẹjọ́rò ẹ̀ rọ ilé ẹjọ́ láti dá ẹjọ́ náà nù nítorí pé ẹjọ́ náà kò ní ẹsẹ̀ ńlẹ̀. Ṣùgbọ́n eléyìí ni wọ́n jọ bára wọn fà ní àná tí wọ́n fi wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ilé ẹjọ́ ti sọ di mímọ̀ o ní pé kí Abubakar Malami ní pé wọ́n sì ṣe kíni, wọ́n sì ń gbé ẹsẹ̀ lé ohun tó ní ṣe pẹ̀lú dúkìá rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ẹjọ́ tí ó wà nílẹ̀ yìí. Wọ́n wá ti sọ di mímọ̀ pé ṣe rí gbogbo ọ̀rọ̀ àríyànjiyàn tó ń wáyé nílé ẹjọ́ lánàá, wọ́n ti sún sí ọjọ́ 6 oṣù keje ọdún tí a wà yìí láti gba ìdájọ́ tó tọ́ àti èyí tó yẹ. Nínú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wá gbọ́ àṣírí kan èyí tó tú láti ọ̀dọ̀ àwọn àjọ kan láti ilẹ̀ òkèèrè ní orílẹ̀-èdè US ní wọ́n fi ìdí kalẹ̀ sí, ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ènìyàn bíi Fúlàní 30,000, 30,000 ni wọ́n ti wà lórílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, tí wọ́n sì ń jẹ́ kí ìṣòro ètò ààbò, òmìnira ẹ̀sìn kó di ohun tí ó le koko fún àwọn ará ìlú lásìkò yìí. Àkọsílẹ̀ yìí ni wọ́n fi léde nínú oṣù tí a wà yìí, níbi tí wọ́n ti mẹ́nuba ọ̀rọ̀ àwọn Fúlàní àti àwọn ènìyàn tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n sọ ọ́ débi wípé àkọsílẹ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, ó pọ̀ dáadáa o, tí a bá ń sọ̀rọ̀ nípa àwọn Fúlàní tí wọ́n ń gbé ìbọn rìn káàkiri. Bákan náà, àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ti ṣekú pa, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú àkọsílẹ̀ yìí ni wọ́n ṣe àlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé ìkọlù tí àwọn aráabí yìí ti ṣe kì máa ń ṣe kékeré, pẹ̀lú bí wọ́n ṣe ń lo ọ̀kadà àti àwọn èròjà ogun alágbára láti máa dabarú àwọn ènìyàn. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n fi àkọsílẹ̀ yẹn léde wípé wọ́n ti pọ̀ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n ti lọ bí 30,000, 30,000 tí wọ́n ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n ti ṣekú pa àwọn èèyàn púpọ̀ púpọ̀. Ẹ wò ó, àkọsílẹ̀ yẹn láti ilẹ̀ òkèèrè ló ti wáyé o. Wọ́n ní àtijọ́ Christmas ní gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ tó fi wọnú ọdún yìí. Gbogbo ẹ̀ ni wọ́n fi léde wípé 30,000 òun ni gbogbo wọn lásìkò yìí. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀ ti kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹni tí ń ṣe olórí ẹ̀ṣọ́ ààbò tí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúfẹ́mi Olúyèdè, ní ó ti pa á láṣẹ o ní pé ẹ wò ó, ó yá, ohun tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan kan bí àwọn kan tá a lè fi máa wo bí nǹkan ṣe ń lọ ní ilẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ ṣe àmúlò rẹ̀ o lórí ọ̀rọ̀ ìjínigbé èyí tó ń di gbọmọgbọmọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí ni wọ́n ti fi dá àwọn ará ìlú lójú wípé iléeṣẹ́ ọmọ ológun wọn ò ní dúró o, a rí wípé àwọn gbìyànjú láti ṣe dáadáa fún àwọn tí ará ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn ẹni tí wọ́n jí gbé. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn lásìkò tí wọ́n ń jábọ̀ gbogbo ohun tí wọ́n ṣe nínú oṣù yìí fún àwọn iléeṣẹ́ ìwé ìròyìn. Níbẹ̀ ni Olúyèdè ti sọ di mímọ̀ pé ẹ wò ó, pàápàá jùlọ ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ń wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àti fi àwọn ènìyàn wa àti fi ránṣẹ́ sí wọn, wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́ takuntakun. Kódà a tún fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí náà nípa ti ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí. Bákan náà ni wọ́n ti wá sọ pé àwọn ò dákẹ́ o, ìgbìyànjú ò tí ì dúró o, àwọn sì ń ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Kódà lára ìgbìyànjú àwọn ni àwọn ti fi rí àwọn nǹkan kan tí ń wo ilẹ̀ láti òkè, àwọn ti fi ránṣẹ́ láti rí pé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn èèyàn wọ̀nyí Wọ́n di gbígbà padà láyọ̀ àti àlàáfíà. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí ka lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun òfurufú, níbi tí àwọn náà ti ń sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn agbésùmọ̀mí ní àwọn ti ṣe kíni, ní àwọn ti mú balẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní apá ìpínlẹ̀ Borno nínú igbó Sambisa, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro wọn, Ehime Ejodame. Òun ni ó sọ ọ́ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé wò ó, iléeṣẹ́ ọmọ ológun òfurufú ni wọ́n ṣe àṣeyọrí kan lọ́jọ́ 26 oṣù tí a wà yìí, níbi tí wọ́n ti kọlu àwọn agbésùmọ̀mí níbi tí wọ́n fi orí pamọ́ sí. Àtẹ̀jáde náà sọ dímọ̀ pé àṣeyọrí yìí wáyé látàrí bí àwọn ṣe fi mí fílẹ̀ dáadáa, tí àwọn rí i pé ibi báyìí làwọn aráabí yìí máa ń dúró sí ni àwọn fi kọlù wọ́n, tí àwọn sì rí i pé àwọn ṣe ìpalára, bẹ́ẹ̀ náà ni àwọn gba ẹ̀mí lẹ́nu àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn lórí àṣeyọrí èyí tí wọ́n ṣe. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn PM News lẹ́wọ́ ti rí kà. Ó yá o, ẹ jẹ́ ká mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ti gbọ́ ohun tí Yẹ̀bátà sọ. Ó ní ẹ wò ó, sùúrù ló gbà ó àti ìfarajìn ẹ láti rí i pé ẹ̀yin náà àṣeyọrí dé bá àwọn àtúnṣe tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Rotimi Amaechi, òun ló ti wá yarí báyìí o, ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé èmi ò gbà ó èsì ètò ìdìbò abẹ́nú tó wáyé ní ẹgbẹ́ òṣèlú ADC. Ó ní òun ò gbà. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, lórí pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún iléyà tó wà ń ta, ọ̀gá ọlọ́pàá fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi àwọn ọmọ ológun ránṣẹ́ sí gbogbo ibi tó yẹ kí wọ́n ránṣẹ́ sí láti rí i pé ètò ààbò ó ṣe kí ni, ó dúró dáadáa. Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, orílẹ̀-èdè Nàìjíríà ní Peter Obi ti wà ló ti sọ̀rọ̀ pé àwọn kankan wà tó ń fà wá sẹ́yìn lórílẹ̀-èdè Nàìjíríà. Mo ti kà fún yín, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ké gbàjarè o, wọ́n ń kọminú ní pé owó afẹ́fẹ́ gáàsì ó ti ṣe bẹ́ẹ̀, ó ti gbé owó lérí o, wọ́n fẹ́ ṣe àwọn iléegun ẹ̀yìn. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ gbígbẹ́sẹ̀ lé dúkìá ti Abubakar Malami, ẹ ti gbọ́ bí ó tún ṣe lọ sí ní ilé ẹjọ́ lánàá. Wọ́n ti sún ẹjọ́ náà síwájú o. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ìjọ àjọ kan láti orílẹ̀-èdè US ni wọ́n ti tú àṣírí pé ǹjẹ́ jẹ́ mọ̀ pé 30,000 àwọn Fúlàní tí wọ́n di ẹ̀yà mọ́rọ̀gùn mọ́ra ni wọ́n ti wà lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì ń ṣiṣẹ́ láabi fún àwọn èèyàn. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, àwọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ pé àwọn ti fi àwọn èròjà kan ránṣẹ́ o lórí ọ̀rọ̀ yìí náà ní. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn ọmọ ológun òfurufú náà ń sọ tiwọn pé àwọn tẹ̀ ti pa àwọn agbésùmọ̀mí ó ti pẹ́ o ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní kíákíá ni wọ́n fi ròyìn yẹn léde. Ẹ fẹ́ kà á, ẹ fẹ́ dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àtúnṣe wọ̀ ní bàjẹ́. Níbí láòrì mọ̀ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá. Ojú ní mí mi kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Abala táwa yìí la jẹ́ la pè ní abala eré ìdárayá lórí pápá BGI TV, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti bá wa sòde ní àárọ̀ òní. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ilé. Yorùbá bọ̀ wọ́n nílé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tó lédè Nàìjíríà, wọ́n máa ṣe àṣeyọrí lánàá. Fẹ́mi Azeez ó fìtàn balẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù èyí tí yóò máa láǹfààní láti gbá góòlù méjì wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ rẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé pé lánàá, orílẹ̀-èdè Nàìjíríà kojú orílẹ̀-èdè Zimbabwe níbi ìdíje Unity Cup. Ní báyìí, a ti rí wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ti ṣetán láti sọ pé àwọn fẹ́ figagbága ní ọjọ́ iwájú. Ní àná òde yìí láti rí oríṣiríṣi àwọn agbábọ́ọ̀lù tí wọ́n wá ṣojú orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbà àkọ́kọ́. Fẹ́mi Azeez yìí ló ti darapọ̀ mọ́ àwọn agbábọ́ọ̀lù bíi Finidi George, Julius Agawa, Ọbáfẹ́mi Martins, Joe Aribo àti Brian Idowu, tó jẹ́ wípé nígbà àkọ́kọ́ tí wọ́n ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa láǹfààní láti gbá góòlù méjì wọlé gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Fẹ́mi Azeez, ká lọ sí ọ̀dọ̀ Eric Chelle. Eric Chelle ni ó ti ń sọ nǹkan kan lásìkò yìí wípé àwọn ṣe àṣìṣe ní àná pẹ̀lú bí àwọn ṣe jáwé olúborí. Eric Chelle òun ló gbà wípé àwọn agbábọ́ọ̀lù wọn ṣe àwọn àṣìṣe kan ní àná, ṣùgbọ́n torí àṣeyọrí tí wọ́n ṣe ni kò jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí mọ̀. Eric Chelle sọ pé eléyìí kì í ṣe ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ lásán, èyí tí ó ṣe pàtàkì fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ jẹ́ kí wọ́n gbọ́dọ̀ mọ àwọn nǹkan kan. Nítorí ẹ̀ ni òun ṣe wá jáde lásìkò yìí láti sọ dímọ̀ pé àwọn àṣìṣe kan wà tí wọ́n ṣe pẹ̀lú bọ́ọ̀lù lénìí, tí òun sì ti rí pé òun gbọ́dọ̀ sọ fún wọn kó tó di ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn. Ẹni bá wá jáwé olúborí láàrin orílẹ̀-èdè Jamaica àti India ní orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó kàn. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ti àwọn Barcelona, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ti ń sọ nǹkan kan wípé àwọn fẹ́ gbé agbábọ́ọ̀lù Gordon, ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle, ọwọ́ ẹ̀gbẹ́ ló ń gbá. Òní ó ṣeéṣe kóun náà máa gbórí wọlé o sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tó bá jẹ́ wípé àdéhùn wọ̀ àbí wípé wọ́n ní owó rẹ̀. Bákan náà, àwọn ti Arsenal, Bayern Munich, àwọn náà ò jáwọ́ lórí ọ̀rọ̀ agbábọ́ọ̀lù yìí. Fabrizio Romano tó mọ̀ nípa tìfúntẹ̀dọ̀ eré ìdárayá àwọn káràkátà àwọn agbábọ́ọ̀lù ló sọ di mímọ̀ pé Barcelona ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ ní kíákíá o. Kódà ẹni tí ń ṣe adarí kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Deco, ni ó ti rìnrìn àjò lọ sí United Kingdom láti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù yìí bóyá wọ́n lè rí agbábọ́ọ̀lù náà gbà. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí. Bó bá ṣe ń lọ, a máa fi tó yín létí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ti PSG. Ìdùnnú ni ó jẹ́ fún àwọn tí ikọ̀ agbábọ́ọ̀lù PSG lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé Ousmane Dembele àti Hakimi, àwọn agbábọ́ọ̀lù wọn méjì yìí ni wọ́n ti padà sí ibùdó ìgbáradì ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí ó ti máa wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Wọ́n dẹ̀ fi ìdí rẹ̀ múlẹ̀ pé Ousmane Dembele tí ó sì gba àmì ẹ̀yẹ Ballon d'Or lọ́wọ́ ni wọ́n kọ́ sọ pé ó ti ní ìfarapa, ṣùgbọ́n lásìkò yìí ó ti di pé ó ti gbórí wọlé padà sí àárín àwọn akẹgbẹ́ rẹ̀. Luis Enrique ló ti ń fi ojú sọ́nà láti gba ife ẹ̀yẹ náà fún ìgbà keje lẹ́yìn tó gbà á ní sáà tí ó kọjá. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ tí àwọn PSG tí wọ́n, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ tí àwọn Arsenal. Kí ló ń ṣẹlẹ̀ sí àwọn Arsenal lásìkò yìí? Àwọn Arsenal ni wọ́n ti ń sọ dímọ̀ láti ẹnu akọ́nimọ̀ọ́gbá wọn lásìkò yìí pé ẹ wò ó, àti mọ̀ bí nǹkan ṣe fẹ́ rí kojú ikọ̀ agbábọ́ọ̀lù ti PSG. Mikel Arteta òun ló fi èròǹgbà ìfọ̀kànbalẹ̀ díẹ̀ hàn wípé àwọn yóò sapá àwọn yóò ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ láti rí pé àwọn gba ìdíje UEFA Champions League, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Arsenal àwọn ti ṣe dáadáa ní sáà yìí, tí àwọn bá lè gbà á jẹ́ pé Ọlọ́run bá wọn dé ìgbìyànjú àwọn ládé nìyẹn, gẹ́gẹ́ bí Mikel Arteta ṣe sọ dímọ̀ pé àti lè sọ bí nǹkan ṣe fẹ́ ṣẹlẹ̀ sí lọ́jọ́ tí à ń wí yìí. Ó dà, ẹ jẹ́ ká lọ síbi tí ikú ti dóró, ikú dóró púpọ̀ púpọ̀. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Victor Udoh, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó máa ṣe bẹ́ẹ̀ jáde kúrò láyé ní àná lẹ́ni ọdún 21. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìbánikẹ́dùn lóríṣiríṣi ṣe tí ń wọlé lọ́tùn lósì ni àwọn èèyàn kan sọ pé à ó ṣe ní kàyéfì o, báwo ni Victor Udoh yóò ṣe jáde láyé, ẹni tó sì ń wá ikọ̀ agbábọ́ọ̀lù tuntun tí yóò darapọ̀ mọ́? Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ikú rẹ̀ ló sì ń ya àwọn èèyàn lẹ́nu wípé kí ló dé, ẹ̀bùn iyebíye yìí ló ti lọ báyìí. Ẹ wọ́ àní rírẹ̀ mọ́ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Àwọn mọ̀lẹ́bí rẹ̀, Ọlọ́run bá wa rú wọn lójú. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín. Níbi làá rìn mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀ títí dìgbà mìíràn. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234.
7038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ láwùjọ.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.